31 days, 31 days, 31 days, 31 days. Fàyè gbà mí Ọlọ́run mi, iṣẹ́ mi fi pọ́n mi lé. Orí pọ̀ lọ́jà ó lọ bí bá. Ìṣòro tó yọ ọmọ kele. Fèrè mi wá mi rí. Kí má ṣe sùn tẹ́lẹ̀ máa fẹ́ kàtà mi orí mi gbọ́. Àná sáré òní sáré. Wọ́n ṣeré ìdíje ọkàn. Àná ṣubú ní dùnú. Ẹ má má dá òní lẹ́kún kó yẹ dùnú mọ́. Ó bá dáná. Ọ̀la gan ò bọ́ níbẹ̀ gbogbo ayé pátá. Ṣáni ó dáná. Ó máa gbọ́ ọgbọ́n ni. 31 days, 31 days, 31 days, 31 days. Fàyè gbà mí Ọlọ́run mi, iṣẹ́ mi fi pọ́n mi lé. Orí pọ̀ lọ́jà ó lọ bí bá. Ìṣòro tó yọ ọmọ kele.
Fà wá jáde. Jọ fà wá jáde. Fà wá jáde. Jọ. Jọ wá fà wá jáde. Ah! Jọ. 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 Ah! Ah! Àlá ni mo lá ṣá. Ah! Ah! Ọlọ́run. Ah! Irú àlá wo wá lélẹ̀? Ọlọ́run. Ah! Àlá ni ṣá.
Dètòun, mo fẹ́ kó mọ kinní kan. Sórí nǹkan rí tó ń wò yẹn kò fẹ́ kán ṣe wọ́n. Àgbàrá òjò kò dẹ̀ ní òun onílé wó, onílé ni ò ní gbà fún. Sórí àwọn èèyàn tá a wà nílé ayé yìí, wọ́n ní gbogbo aláǹgbá ló dánú délẹ̀, àmọ́ ìtinú rùn. Ṣé o mọ̀ pé a ti mọ́jọ́? Tónílé tàlejò ti gbọ́, kò dẹ̀ sí bá ṣe fẹ́ yẹ̀ ẹ́. Nǹkan tèmi kàn máa gba ìwọ àtọkọ ẹ nímọ̀ràn ni wípé kẹ́ lọ kún fún àdúrà. Nítorí inú àwọn tá a pè yẹn, mo mọ̀ pé àwọn tó ń bínú yín, wọ́n máa wà ńbẹ̀. Yes.
But Daddy, kò séèyàn kankan tá a ṣe nínú wọn.
Ọmọdé ń ṣe ẹ́. Àtìgbà tá a ti bí ẹ ló ti lọ́tàá. Yes. Sórí àwọn ẹni ibi tí wọ́n ń rí yẹn, wọn kì í kọ́ sórí. Àbílẹ̀ ayé ta wà yìí kọ́? Adití ó ń bínú ẹni tó ń gbọ́ràn. Kò sí bá a ṣe ní bínú ra wa. Ẹni tó sùn, ó ń bínú ẹni tí ò sùn. Wọ́n bá sọ pé kí ló dé, á nítorí pé ó ń disturb wọn. Ẹni tí ò sùn, ó ń bínú ẹni tó sùn. Wọ́n bá sọ pé kí ló dé, á nítorí pé òun ò rọrùn sùn. Wò ó, ẹni bí ò ní kọ́ sórí. Àwa la ní dákẹ́ àdúrà. Sọ̀rọ̀ mi yẹ, lọ fọkàn ẹ balẹ̀. Mi ò fẹ́ kó gbé sọ́kàn.
Àdúrà wa gbà.
Àmín. Àmín. Ọlọ́run á dẹ̀ máa wò yín. Ọjọ́ tá a mú á pé á kò.
Àmín Jésù.
Èṣù ò ní yẹ ọjọ́ yẹn.
Àmín Jésù.
Lọ fọkàn ẹ balẹ̀. Kò sí nǹkan tí èṣù lè ṣe. Ọlọ́run ti ṣe lé, a máa ṣe.
Àmín lágbára Ọlọ́run, ẹ ṣé Daddy.
Ah, kò sí problem. Lọ fọkàn ẹ balẹ̀.
Wo ọkọ mi, ṣé ni kò fọkàn ẹ balẹ̀ o? Má jẹ́ kálàkálà kan mí ẹ lọ́kàn, ṣó ti gbọ́?
Yes, ma'am.
Torí pé kí ni bó ṣe rí mi, mo ti rin gbogbo ìlú ẹ̀ kí n rìn. Gbogbo tó yẹ kí n lọ mo ti lọ, àwọn tó ní í ṣe mo ti ṣe, èyí tó yẹ kí n jẹ mo ti jẹ, èyí tó yẹ kí n fi wẹ̀ mo ti fi wẹ̀. Kò sí nǹkan kan, ṣó ní nǹkan bẹ́ẹ̀ ṣe yìí, ó ti di ṣe fún wa.
A dẹ̀ máa ṣe báyìí tó máa gba yìí, tí ìwọ gan máa gba yìí tó máa gbẹ̀yẹ, tí ò ní sí wàhálà, tí ò ní sí dààmú.
Ẹ ṣé, mummy.
Má jẹ́ kí nǹkan bẹ́ẹ̀ lọ́kàn jẹ́.
Kẹfẹ́ lè ṣe lunch fún mi, máa padà rí yín. Mo fẹ́ sáré dọ́dọ̀ Dọlápọ̀. Tí bá ti ń bọ̀, bóyá ọ̀la sọ́túnla náà, màá tún dọ́dọ̀ yín.
Kò burú. O ṣe ọkọ mi, Ọlọ́run bú sàpò ẹ̀ o.
Ẹ ṣé, mummy. Àmín mà.
Kó máa ṣe jẹ́jẹ́, o ti gbọ́. Kí wọn náà dẹ̀ máa fọkàn ẹ̀ ṣàdúrà.
Ẹ ṣé mà.
Nǹkan burúkú ò ní ṣẹlẹ̀ sí ẹ lágbára Ọlọ́run. Ládùn làwa lẹ́yìn ohun gbogbo. Ẹ gbogbo ìgbàṣá Ọlọ́run ó ṣe o.
31 days, 31 days. Fàyè gbà mí Ọlọ́run mi.
Nǹkan tó fẹ́ sọ fún mi pé lórí àwọn àpẹẹrẹ oríṣiríṣi tá a rí yìí,
Okay then.
mi fẹ́ ká fara wa balẹ̀. Bá chief tá a sọ pé ó fẹ́ ṣe, ó fẹ́ ṣe, I want you to cancel it. Yes.
Baby mi, ṣé yẹn máa work ṣá?
Kí ni reason tí kò ṣe ní work? Sọ fáwọn ọ̀rẹ́ ẹ̀ náà.
Bọ́n kí tó ẹni tí wọ́n fi wá láti abroad.
Tó bá di ọjọ́ Friday tí n bá ti lọ sọ́dọ̀ daddy, kò síbì kankan tí mò ń jáde lọ mọ́ tí ọjọ́ wedding wa kí n tó tún tẹ̀ta. So nǹkan tí mo fi ń yé ẹ sọ mọ̀ pé mi ì ní sí ní bíbá yìí, kò ṣe pé mo máa lọ tán, wàá wá máa jáde, wàá ló ń lọ, òun lọ káàkiri. Jọ tọ́lọ́run bá ń ṣọ́yàn, kéèyàn máa ṣọ́rẹ́ o.
Ẹ̀yin obìnrin.
Kí ni?
Ó ní òní jáde. Ó ní lọ gba wedding gown ẹ̀. Ó dẹ̀ ní jáde.
Mi ì jáde. Tí bá ti lè délé lálẹ́ lọ́dọ̀ daddy, kò sí nǹkan mi ti lè dálẹ́ níta, bíi 4, 5 mo ti délé, so kò síbi tí mò ń lọ.
Mo trust ẹ, baby mi. Mo fẹ́ kó ń wojú ẹ, kó jẹ́ mi máa wojú ẹ last. Kí n kọ́kọ́ rí face ẹ.
No problem.
But báwo wá ni màá ṣe tàwọn ọ̀rẹ́ mi tá a ti jọ sọ̀rọ̀ a dẹ̀ ti mú date?
Ṣé àwọn ọ̀rẹ́ ẹ̀ ló ń fẹ́ ni àbẹ́mi ló ń fẹ́?
Baby mi, àwọn ọ̀rẹ́ mi náà wà important o.
Your friends are important, mo mọ̀, but we have to build our home. Ó yẹ ká build home. Mo ń sọ̀rọ̀ àwọn ọ̀rẹ́. Ìyàwó ló wà títí láéláé. Ó lè change ọ̀rẹ́ at any time. Ọ̀rẹ́ lè dá ẹ, anybody lè dá ẹ o, ṣùgbọ́n ìyàwó ẹ ò ní dá ẹ. Ó ti yé ẹ.
Ó ṣe dẹ̀.
You're welcome.
But tó bá ti ń sọ̀rọ̀ ìfẹ́, má máa fi ẹwọ́ anybody. Ó yẹ kó o mọ bí ọ̀rọ̀ ìfẹ́ bó ṣe rí nínú mind mi ṣá.
Báwo ló yẹ rí? Tell me.
Ah. Tó bá mọ bí mo ṣe nífẹ̀ẹ́ tó, mo nífẹ̀ẹ́ ju mummy tó bí mi lọ́mọ lọ. Oh, believe.
Anyway, thank you, ma appreciate.
Ó ṣe dẹ̀.
Okay. Shabanana tí you go yo. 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 Shabanana tí you go away, give me joy.
Èyí fún ẹ o.
Ó máa dùnú, kí ló tó yẹ kó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí ò ní láka, bẹ́ẹ̀ tí ò gbọ́n rárá? Ó ń ṣe bí ọkùnrin o. Ó máa sọ̀rọ̀ òṣì lẹ́nu. Ó máa sọ̀rọ̀ tẹ́ pé o gbọ́dọ̀ sọ ọ̀rọ̀ tẹ́ pé wọn ayé ò gbọ́dọ̀, wọn ò gbọ́dọ̀ bẹ́ẹ̀ gbọ́. Ó fẹ́ ṣègbéyàwó, sọ fún mi pé o ṣe bá chief. Ah, ó yá wèrè gan. Ah, ah, orí ẹ yí ni. Ah, ó gọ̀, Ọlọ́run gbà mí sọ fún gangan. Ah, ẹ wo, ẹ wò mí lọ́kọ àtìyàwó.
Kenny, Díwọ̀n, ó dà pé ẹ understand nǹkan tí mi sọ. Èmi ni mo pè yín tí mo ní mo fẹ́ ṣe bá ṣe ta the fixed date. Bọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo ní parọ́ fún yín. Ọkàn mi ò balẹ̀ àti pé gan ẹ̀rù ń bà mí. Èmi àti ìyàwó mi ò dẹ̀ fọwọ́ sí i. Kò fẹ́ kí ṣe rárá, ẹ̀rù ń bà mí. Mo ò yọ máa work.
Ẹ àmọ̀ pẹ̀lú máa ń bà ọ́ mọ̀ pé wà tí òjò ìwà rèé yìí ojú ẹ̀. Ó mọ̀ ọ́n lè fẹ́ kí wọ́n ṣe ń sìn. Ó máa ṣe. Ìjọ́ wo ló pe wedding ẹ̀ yẹn?
Ọjọ́ Sunday ni, ọ̀rẹ́ mi.
Sunday. Time wà. Sórí bá chief tá a bá fẹ́ ṣe, jẹ́ ká fi sí Friday. Sórí tó ọmọ tí ọmọ tí ọmọ tí yóò yí lẹ̀lẹ̀ ó ṣe anything, gbogbo àṣẹlẹ̀ pátápátá Saturday ojú àti wálẹ̀. So nǹkan kíkan tó bá fẹ́, ara kíkára tó bá fẹ́ dá láti Friday mọ́júmọ́ Saturday, gbogbo ẹ̀ ti lọ lára ẹ̀.
Kenny, Ó mọ ọkọ tí mo rò.
Àbí?
Ṣòro táwọn máa ṣe Friday ẹ̀ má jà fún lọ́tì. Kàn bá fix, kàn bá kó àwọn ọmọ tó ṣan dáadáa, fix ẹ̀ up pẹ̀lú ọmọ. And I'm sure pé bọ̀bọ̀ yìí ó lọ jù náà, kò lè ṣe jọwọ́ mẹ́ta lọ. No, Mo size ẹ̀, kò lè ṣe jọwọ́ mẹ́ta lọ.
Nǹkan tí fẹ́ bèèrè lọ́wọ́ yín sí. Ẹ kàn sọ yes, ẹ má bẹ̀rẹ̀ jọ, Ẹ kàn sọ yes or no.
Má jọ mọtí.
Kó ṣe àbí kó má ṣe?
Ó máa ṣe.
Àwọn máa ṣe náà.
Ó máa ṣe. Ẹ bọ̀, ó tún wá mọ̀ nǹkan, ẹ tún wá mọ̀ nǹkan tèmi tẹ̀ tún wá rò sí. Pẹ̀lú bẹ́rù ṣe ń bà torí ìyàwó ẹ̀ tó mẹ́nu bà lẹ́ẹ̀kan yẹn, àtúnṣe lẹ́kọ̀ọ́. Àárín jìnnà Ìbàdàn lẹ́lẹ́lẹ́.
Wow, nice one. Ah,
Díwọ̀n wọ́n kẹ́ni kò tí change. Kò tí change. Ṣìnà ẹ̀ láti secondary school ṣe nísìn.
31 days, 31 days. Ó mà yọ lóhùn jẹ́ orí mi gbọ́.
Ayé dùn jẹ.
No, guys, I no gbádùn this table o.
Kí ló rí?
Ó dẹ̀ ní kí n mórí. Ó owó ni. Ta ló wà lẹ́gbẹ̀ẹ́? Ta ló wà lẹ́gbẹ̀ẹ́ o? Wẹ̀gbẹ́ ọkọ ìyàwó tó ń bọ̀ lọ́nà. Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn náà.
Ó ní sórí burúkú.
Àmì jàre.
Ó ní ṣubú dànù. Àwọn tó dé ń dálẹ̀ àwọn rè. Kéde bá bá wèrè ni ẹ. Tó bá ní bá bá wèrè, bá bá wèrè ni ẹ. Òun ló ń dálẹ̀. Wẹ́gbẹ́ ẹ ṣèbórí yẹ́lò, ṣèbórí dúdú lẹ́gbẹ̀ẹ́ tèmi, pínkì tiẹ̀ dà.
Láti ẹ̀ ti sọ fún mi, bá ti ṣí àwọn ọmọ wọlé, àwọn ọmọ tó ní gẹ̀ ó mọ̀, má ti ṣí wọn wọlé, báwo ló yẹ fẹ́ sí?
Ẹni sọ̀rọ̀ ṣó fẹ́ bá yé ẹni jẹ́ báyé tiẹ̀ ṣe ti bàjẹ́ tán. Olórí burúkú ni ìwọ tẹ́lẹ̀, torí ẹ̀ ló ṣe tí màá rí i. Báwo ló nígbà tí yàn fẹ́ ṣìyàwó lọ́tùnla tó tún ní kó gbọ́ ọmọ sẹ́gbẹ̀ẹ́? Ṣé kí nǹkan burúkú kan lọ ṣẹlẹ̀ kí wọ́n máa sáré wèrè kan kiri? Àjẹgbodò ni ẹ tó wáyàn kúra o. Ṣọ́ ààrẹ o, fọmọlọ́mọlẹ̀, ó lóun ò fẹ́ nǹkan kan.
Ó ti mí mi tẹ́lẹ̀, ó ti mí mi tẹ́lẹ̀, kò sí problem.
Ah ah, Kenny, stop, stop, stop. Like seriously, nǹkan tí babes yìí sọ yóò ní point now. Sori, tí báyọ̀ bá ṣe dùn tó lálẹ́, ká ní pé as everybody equal, ká ní pé it's just there, it's just single. Ṣo fẹ́ gbọ́? Bí mo ṣe wà yìí, mi like party, I don't party. But nǹkan tí mo love jù láyé mi, club is out of it. Bó ṣe rí ká máa lọ sí àwọn get together báyìí, bí kan fẹ́ ṣe bash eve báyìí ni mo máa attend jù. Tó pé kí ni, tamanika kà ní one, two, three, like 1 to 6, máa ti ṣe bash eve tó ti fi mí ṣe àṣekágbá ètò at to six, as in six. Jolly rè man.
Ẹ mọ tó ṣẹlẹ̀, ẹ mọ tó fẹ́ sọ. Nǹkan tó fẹ́ sọ ti yé mi, kò lè yé wọ̀ torí bá bá wèrè nìyẹn. Ó dẹ̀ yẹ kó yé wọ̀ torí wọ́ gbọ́n. Nǹkan tó jẹ́ kó yé yín ni wípé ó ní pé ẹni tó bá fẹ́ ṣe nǹkan tí bọ̀bọ̀ yìí ṣe, ẹni tó bá fẹ́ ṣe ìgbéyàwó tó jẹ́ pé bí ọ̀rọ̀ ló fẹ́ ṣe ìgbéyàwó, èyí wá jẹ́ bíi bat ìwẹ̀, understand? Ó ní pé ó máa ń lò ó fún láti bá ní àjọṣepọ̀, understand? Ó ní òun ò bọ́kùnrin ṣe ara tó fẹ́ ṣe wedding tó ń bá lájọṣepọ̀ rí, ó lóun ò bá ṣe ara, òun ò bá ṣe ju 50 50 péré, 50.
Ah, ah, ID, má exaggerate, six six six, yeah, six, mẹ́fà.
Ìwọ ló máa ṣọ́ọ̀tì àwọ̀ àwa ń kà fún wọ.
Mẹ́fà péré.
50 lèmi, 50 lèmi observe, 50 ni mo observe.
Ó ṣe díẹ̀.
Oh.
Kí ló fi ń ṣe èèyàn? Kí ló fi ń ṣe èèyàn? Kí ló fi ń ṣe èèyàn?
Ní sùúrù, nǹkan tó ń sọ ń sìn pé wọ́n máa ń fìwọ́ náà ṣe àṣekágbá ètò.
Mélòó mélòó la fẹ́ wí? Ní tí bọ̀bọ̀ mi ń ṣe báyìí, ó daṣọ àjọ sáyìn máa rí òní, kí ló ń ṣe ẹ̀ náà?
Olórí burúkú ni ẹ o.
Ẹ jọ, mo fẹ́ tọ̀.
Ok. Fẹ́ ṣe kí ni?
Mo fẹ́ tọ̀.
Good. Èmi ti mọ̀ wípé ọ̀rọ̀ tiwa ti wà, ó ti ń jẹ́ kó wà confused. Tó bá fẹ́ tọ̀, ìta nìyẹn kó lọ tán ta.
Ayé ẹ̀ ṣe bàjẹ́ báyìí ná. Ayé tó bí kó yàn kéèyàn má gbọ́mọ pé káyé má bàbá jẹ́, ó tún ní kó bọ́ síta. Ṣé kí bullet lọ bá ń ta ni?
Ó lóun fẹ́ tọ̀.
Kí ni tiẹ̀? Wo ọ̀rẹ́ mi jàre, wọnúlé wọnúlé lọ inú ilé kó tilẹ̀kùn mẹ́yìn náà bá wọlé kó tilẹ̀kùn ẹlẹ́yìn kọ́kọ́ gbọ́dọ̀ ṣí ẹ́, èmi wà lẹ́yìn ẹ̀.
O ṣé ọ̀rẹ́ mi.
Ayé ẹ̀ ṣe rí báyìí náà.
O ṣé ọ̀rẹ́.
Gbogbo èèyàn lóru máa jọ a ní omi irú àwọn wèrè wo náà tiẹ̀ omi sí eléyìí náà wọ́n ti lo eléyìí pa.
Ojú sọ̀rọ̀ ló ṣe máa ń ronú báyìí náà. Wetin dey do this guy now?
Bàbá wo ni ẹ o? Ẹ jẹ́ kí n sọ ẹjọ́ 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 obìnrin lẹ́yìn ní bàbá wo ni ẹ o? Ṣé o fẹ́ gbọ́ ìgọ̀bọ̀ ẹ̀gọ́ mi bí wọ́n ṣe gbọ́ kọ́ dẹ̀ ni wọ́n mú jẹ́ bọ̀lọ̀ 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 bọ̀ bàbá bọ̀lọ̀ ní ẹ̀ bọ̀lọ̀.
Ẹ má jà.
Wọ́n ń bínú gan. Wọ́n ní mo ń singing, mo ń songing, phone ringing, ó ń ranging, yahoo boy no laptop, pinging, ponging. Èmi ò gbé ìbò jọ̀gá, what is wronging, what is wronging? Mo fẹ́ ra Rolls Royce, I be bado, I'm now one of those boys. They gotta pay my money, they got no choice. You want to preach for yeah, I gotta go church. I talk see I won't buy Aston Martin. Wọ́n lọ rẹ́rìn, ṣé mo jọ Mr. Latin? Mo ti jẹ àlàyé bí ẹni tó ń jẹ́ balẹ̀ canteen. Tẹ́mi náà bá lówó bí Dangote no be bad thing. Dem say I be bado, dem say I be bado, dem say I be bado. But I'm gangsta seed, but I'm gangsta seed, but I'm gangsta seed.
Torí ẹ every morning tí bá jí ni máa ṣọpẹ́. Torí ẹ every morning tí bá jí ni máa ṣọpẹ́. Torí ẹ every morning tí bá jí ni máa ṣọpẹ́. Màá tún fọnù pẹ̀lú gidi gàtí mi lè kọ́ lọ́pẹ́. Torí ẹ every morning tí bá jí ni máa ṣọpẹ́. Torí ẹ every morning tí bá jí ni máa ṣọpẹ́. Torí ẹ every morning tí bá jí ni máa ṣọpẹ́. Màá tún fọnù pẹ̀lú gidi gàtí mi lè kọ́ lọ́pẹ́. Wọ́n ṣe crime fighter lórí AIT. Àrùn kúmi tán bọ́s wọ́n lé ní 90. Ṣùgbọ́n mi ṣì wá street doing the right thing. Wọ́n ti máa kojú mi nígboro bíi ti Nike. I am didi my thing, it is not spiteful. If you not okay, it is not rightful. Mo ti gbàgà, mo múra bí báńkà. Wọ́n fẹ́ náà kọ́sùn mi out, ṣé wọ́n jẹ́ báńgà? Ah, nigga say whatever they.
Switch off. Ah, switch off again. Pé iná wà lórí fóònù ẹ̀ nígbà tí mo kúrò nílé. Ok, jẹ́ kí n pe daddy. Daddy. Ok. Yeah.
Hello.
Ẹ kálẹ́, daddy.
Ah, báwo ni? How are you?
Yes, sir. Ṣé ẹ bínú pé mo disturb yín, sir? A dúpẹ́ sir, ẹ ṣé gan sir. Yes, sir. Ah, daddy, mo pé nọ́mbà tó olúwa tó dùn, nọ́mbà yẹn switch off. Bẹ́ẹ̀ ni sir, bọ́ kí tó kù ń lé ó sọ fún mi pé òun lọ sọ́dọ̀ yín. Mo á ní kí pè yín bóyá àlàáfíà ló wà.
Ah, ó dẹ̀ ṣe kó ń bí ni o.
Ok.
Kò tí ju 10 minutes lọ tó kó ń bí.
10 minutes.
Ẹ ó sọ bẹ́ẹ̀ náà. Ok, ó ní bátìrì òun lò kó tó kó ń bí ló ti sọ pé bátìrì òun lò.
Ṣé ilé ló sọ fún yín pé òun lọ?
Anyway, ilé ló sọ fún mi pé òun lọ. Ẹ possible ó ti lè wà nílé ọ, bóyá ó dẹ̀ tún yà ń bí kan ṣá.
Ok. Ẹ ṣé gan sir.
Ok.
Ẹ ṣé. Bẹ́ẹ̀ a máa pàdé ní church lọ́la. Bẹ́ẹ̀ ni sir. Ok sir.
Ẹ kẹ́ ṣe jẹ́jẹ́ o, ẹ dẹ̀ kú palẹ̀mọ́.
Ẹ ṣé sir. Ẹ ṣé sir. Yes sir.
Ṣó ti jíṣẹ́ fún yín pé mo ní kẹ́ máa ṣe prayer dáadáa? Ok, Ọlọ́run á mọ̀jọ́rò. Ṣó ti gbọ́? Èmi gan á yọjú sí yín.
Ẹ ṣé sir. Yes. Ok sir. Ah, Olúwa tó dùn. Bọ̀ iná wà lórí fóònù ẹ̀ láàárọ̀ náà. Méjì méjì lọ́lọ́run dálé ayé o. Máa bóyá ìjọ Olúwa tó dùn mí. Máa wò ṣá.
Kí ló ṣe?
Ẹ ní believe pé gbà tí mo lọ tán sí, mo máa rí ọ̀kan tó jọ ìyàwó mi.
Ọmọ tó ṣẹlẹ̀, ọmọ tó ṣẹlẹ̀, wọn ò lè jẹ tábà bá wọn tayò, wọn ò lè jẹ.
Oh my God! Ó dà pé sórí omi tí bọ̀bọ̀ yìí mu yìí ó ti pa lórí o. Ó máa rí bẹ́ẹ̀ tó bá yá sábà máa rí mi gan bí ìyàwó ẹ̀kẹ́.
N fẹ́ kó rántí pé àsílẹ̀kọ̀, kí ni mo wí? Àsílẹ̀kọ̀, Ìbàdàn ló ń pè bí. Tó bá jẹ́ pé àwa lẹ́kọ̀ọ́ máa ní Èkó ló ń pè bí, àmọ́ Ìbàdàn ló ń pè bí.
Àní bí mo ṣe wọlé lọ tán sìn, mo rí ọ̀kan tó jọ ìyàwó mi tí mo fẹ́ fẹ́, tá fẹ́ bá ṣe wedding ní ọ̀túnla.
Èkó ìyàwó ẹ̀ wà, kí ló wá ṣe ń bàdàn? Ah! Ah! Ìyàwó ẹnu Ìbàdàn nu bá.
Sórí nsìn wọ́n ló máa ní káwọn kìíní burúkú yìí kọ́ máa jèrè ọ̀rọ̀ lára mi tó bá yẹ wá tó gbà.
Nígbà tó ti ríyàn tó jọ ìyàwó ẹ̀ nílé, àwọn ilé tó jọ ìyàwó ẹ̀, àwa gan ọ̀nà tá a fi ní jọ ìyàwó ẹ̀.
31 days, 31 days.
Hey, sugar. Kí ló dé tó wá ń wò báyìí? Kí ló ń wò sílẹ̀?
Kò sí.
And are you supposed to sleep like this? Ṣé kò yẹ kó ti bọ́ṣán kó ti wẹ̀?
Ọ̀rẹ́ mi, I'm tired.
Ọ̀rẹ́.
Yeah.
Kò ṣe ní rẹ̀. Àtẹ̀yìn pé wàhálà ẹ̀gan pọ̀ ju tìyàwó lọ nínú hall. Gbogbo jó ló fẹ́ jó sí. Gbogbo orin tán kọ báyìí ló ń bá wọn kọ ló ń jó sí. Ẹ́ àbí ṣé inú ẹ̀ ò dùn ni?
Inú mi dùn. Ó bá yẹ pé ó rẹ̀ mí díẹ̀ ni.
Ah, èní nínú mi dùn jù ní gbogbo ọjọ́ ayé mi. I am so happy. At least èmi àti ẹ̀sìn àti dọ́kọ àtìyàwó. Kò sí à ń bẹ́lẹ́jà yan kíní kan àwọn side attraction yẹn. Gbogbo wọn bá ti di àfihàn tẹ́gùn fi ṣọ́. My baby, finally I'm yours and you're mine. Let's start the game.
I'm tired.
Why won't you be tired? Eh? Ah, ò lè tired dé gbogbo bẹ̀yẹn náà, ṣé máa lò tired? Eh?
I'm tired.
Báwo ni kò ṣe ní rẹ̀ ìgbà tó yẹ pé wàhálà ẹ̀ ti pọ̀ jù? Eh? So are you supposed to do this to me today? Okay, tó bá rẹ̀ kò sí problem, èmi ò ní fún ẹ wàhálà ṣe. I'll be on top. Okay? Baby. Yeah. Why now? Ah. Ah. Wake up now. Ah. Hello, mommy. Mommy, ẹ kújọ́ mẹ́ta mà. A dúpẹ́. Yes, ma. Yes, ó wà nílé mà. Oh, èmi gangan. Okay.
Why do we pick call me? Why do we pick call me?
Mọ́mì ló ń pè é, mo dẹ̀ wo pé kí n bẹ́ẹ̀ gbé. Ìgbà tí mo gbé tán lọ́lẹ̀ mi làwọn fẹ́ bá sọ̀rọ̀.
Jẹ́ kí eléyìí jẹ́ first time and the last time ẹ tó máa pick call mi nulẹ̀. Ìjọ lábẹ̀rẹ̀ geography tá à ń ya map. In your life, ṣùgbọ́n ọ̀dẹ̀.
Wá. Ọ̀rọ̀ yìí máa fẹ́ máa jọ tòótọ́. What is happening?
Hello, mommy. Bẹ́ẹ̀ ni mà. No, mommy. Mo ti gbọ́ yín mà. Bẹ́ẹ̀ mà. Mo ti gbọ́ mà. Yes, ma. Okay, ma. Ẹ ṣé mà.
Ṣebí mọ́mì náà ló ń padà bá sọ̀rọ̀ yìí tó rọ bínú kúrò lókè wá dúró síta.
Ṣorí kan tó cause.
Kí ni mo ṣe?
Ṣọgbọ́n ọ̀lẹ́ kí mọ́mì máa sọ̀rọ̀ sí mi ẹni àwọn.
Sọ̀rọ̀ sí ẹbí ti bá o.
Àná dẹ̀ nìyẹn.
Ṣé mo lé ẹ èmi mo lé ẹ kúrò nílé?
Oníranù. Rèrè ní orí ẹ̀ ò pé. Ó máa ń ṣe bí ajá igbó. Ọ̀dẹ̀. Wẹ̀ mo ní nǹkan bẹ́ẹ̀ sọ ń sìn. Wọ́n yẹ kí lọ kí dé kó wá kí mi káàbọ̀. Ha! Màá ti lu tiẹ̀ bàjẹ́. Máa fẹ́ nu ẹ̀ ayé àbàjẹ́ tí a ta. Àwọn tó ní ẹ wọ́n máa ṣe ẹ́ mọ̀. Olóṣì oníranù. Aṣẹ́wó. Ọ̀dẹ̀ wèrè ọ̀lẹ.
Ṣé kìí ṣe pé bọ̀bọ́ yìí ti ní mental problem báyìí? Tí wọ́n fẹ́ sún èmi báyìí o. Baby, Ó ṣàmọ̀ pé mo wà ń bí wàá dé excuse ara ẹ̀.
Ilé sọ wà níbì kan. Tó bá ká ẹ lára, wàá dìde, wàá lọ síbi tó ní kí lọ yẹn. Torí máa sọ àná wọn.
Ah, Jesus. Ah, kí ló dé? Kí ló dé nítorí Ọlọ́run?
Jọ̀ọ́ jọ̀ọ́ jọ̀ọ́, arábìnrin, yàn kí mo ti sọ fún ẹ tẹ́lẹ̀. Nǹkan tó wà nínú mi ó bad gan. Another one tí bá máa gbé báyìí, wọn gbé fún alára ẹ̀ ló máa dìde tó máa lọ.
Mo ṣe bá mi lórí ìjókòó bí báyìí.
Baby, ó ṣe máa ń complain báyìí náà. Ah, ṣé wọ́n kọ́ lè sọ, ṣé wọ́n kì í sọ ní bóníyàn tí lè sọ ní ilé yìí?
What the excuse ara ẹ̀? Must you stay here?
Irọ́, bàbá ẹ̀ ló gbalé fún mi náà.
Go. Ah! Go. Kí ló dé tó fi pa?
Ó ń disturb mi ni.
Ẹ wá lè sọ fún mi pé kí n reduce volume ẹ̀.
Ìwà bí mo yẹ fẹ́ gan ni mo yẹ ṣe yẹn. Bọ̀dọ̀ àwọn kan bí ìyá ẹ̀ àbí bàbá ẹ̀ àbí ìyá aláya ẹ̀ ní orí méjì kó padà hàn ẹ̀ kiri. Ọ̀dẹ̀.
Baby. Baby. Please wake up.
Yes, dear. Ó sùn ni.
Mo ń try láti sùn oorun ọkùn mi ni.
Kí ló ṣe, kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ ká sọ̀rọ̀ ni.
Ọ̀rẹ́ ká máa sọ̀rọ̀ náà.
This is the best time for me to talk to you. Time tí mo fi hàn pé ọ̀rọ̀ wa lè yẹra wa lélẹ̀, òun mo ṣe jí ẹ.
No, it's late. Mo ní láti sùn, ó rẹ̀ mí. Mo ní appointment. In fact, àwọn company tí mo sọ fún ẹ pé wọ́n fẹ́ fún mi ní contract yẹn, mo ní meeting pẹ̀lú wọn lọ́la. Very early tomorrow morning. I have to be there myself, baby. I think we talk tomorrow.
Ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ tí bá ṣẹ̀, jọ̀ọ́ jẹ́ kí n ṣàtúnṣe, please. Mi fẹ́ kí home mi dàrú jù nítorí Ọlọ́run.
Ṣé o ṣẹ̀ mí ni àbí mo sọ fẹ́ pé o ṣẹ̀ mí?
Bíbí èmi mọ̀ pé mo ṣẹ̀. Ajá tó rí ni tẹ́lẹ̀ tó ń jùrù, tó tún wá rí ni tó ń gbó. Ó yẹ kéèyàn wá àtúnṣe o. Please, fún mi ní àyè láti ṣàtúnṣe.
Ta lajá, ta lè yàn? Àṣàjánu lè nà ó. Ta wá lajá, ta lè yàn? Baby, you know I love you. Hmm?
And I love you too.
I love you. I love you more, baby. Let's sleep, please. We talk tomorrow, baby. Go back, sleep, baby. Ah. Tired.
Baby, please, I need to talk to you. I need to talk to you.
Let's talk tomorrow. I'm tired.
Sorry.
Not like it's possible. Let me just go to
Please come, come. Kí mo ṣe fúnra mi báyìí? Jésù.
Don't want a broken home. I want my husband. God.
Ṣé o a tún máa retí ẹ?
Ànípẹ́ mú tán.
Ilé ọkọ mi. Fọlájọ bí ọmọ Ajíjọ láàrin gbogbo. Ọmọ sọ̀gbẹ́dílé sọ àtọ̀dọ́jà.
Ẹ ṣé mà.
Sàgbàládìgbòrò ńlẹ̀. Ojú ẹ̀ yìí máa kọ̀rẹ́ lọ́wọ́. Ṣé ò sí?
Mọ́mì, ó le jù bẹ́ẹ̀ ṣe wò lọ mà. Ó le jù bẹ́ẹ̀ lọ.
Fọlájọ bí ọkọ mi. Tẹ́tí ẹ̀ kò gbọ́. Sùúrù òun la fi ń ṣọkọ obìnrin o. Níjọ́ tí ọkùnrin bá ti dábàá pé òun fẹ́ gbéyàwó wọlé, tó ti gbéyàwó wọlé báyìí, ló ti gbé sùúrù àìlópin wọlé o. Sórí àwa obìnrin ṣe dáadáa bíi ọmọ òkókó lọ́wọ́ ẹ̀yin ọkùnrin. Ṣé òdà wọn pé tọmọ òkókó bá ń ké, èèyàn gbọ́dọ̀ ṣe sùúrù láti mọ ohun tó fẹ́. Torí tẹ́ ẹ̀ bá ní sùúrù, ẹ̀ lè mọ ohun tọmọ òun fẹ́. Ṣùgbọ́n tó bá ti fi sùúrù ń bá lò, ẹ mọ nǹkan tọmọ òun fẹ́, ẹ lè mọ tẹ́ máa fún un. Nítorí ẹ̀, sùúrù lèèyàn fi ń ṣọkọ obìnrin o. Ó máa ní sùúrù tó pọ̀ gidi gan láti lè báyàwó ẹ̀ lò. Àìjẹ́ bẹ́ẹ̀, gbogbo ẹ̀ ní níyànjú o. Ṣé o gbọ́ ọkọ mi?
Ẹ ṣé mọ́mì, ẹ pẹ́ fún wa mà.
Daddy, gbogbo ẹ̀ ò yé mi o. Mo ti try, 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 mi ò understand ọkọ mi mọ́. Àfi bí ẹni pé kò ń ṣọkọ tí mo fẹ́ níbẹ̀rẹ̀ ọjọ́ mi ni.
Ṣé ó le tó yẹn ni?
Daddy, ó le jù bẹ́ẹ̀ lọ. Ó lè mí tí ẹ rojú ẹ̀ ńlẹ̀ mọ́ rárá.
My dear, sórí ẹni tó bá ràn rẹ̀ lọ́wọ́ lọ́lọ́run ràn lọ́wọ́. Ah, ó lè jókòó sílé ọkọ ẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní wọrú aṣọ báyìí, kó wá sọ pé ọkọ ẹ̀ máa máa ṣèfẹ́ inú ẹ̀. Ah ah, ṣé bí wọ ni? Ṣé bí wọ ni? Ah ah, láì ṣe yà sísí ní ẹ̀nà kí lọ́jọ́ orí ẹ̀. Mo mọ̀ ẹ̀ náà ńgbà tó wà ní school. Gbogbo nǹkan tó máa ń wọ̀ ń bò ló dà sí.
But Daddy, I'm a married woman now. I expect kí n máa wọ nǹkan tí mò ń wọ̀ láwọn ọgbà yẹn nísìnyí. I have to look responsible for my husband.
Fi gbogbo yẹn sílẹ̀. Orí tó fi ṣèwé ó sì ń bẹ lọ́rùn ẹ̀. Ah ah, bọ́ sọ́jà kó ra àwọn aṣọ olówó ń gbatẹ́gùn tó yẹ pé tó bá rìn gbogbo a máa fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́, wọ́n á máa rí gbogbo nǹkan tó wà nínú kínní. Ah, má sọ pé dádì tó tọ̀rọ̀ ni mò ń bẹ́ẹ̀ sọ. Ah ah, wò ó, èyí tó kó sí kò ń mú fàwọ̀ ọkùnrin. Tó bá wọ skimpy sìn, gbogbo ara mi máa máa ṣe gìgìgìgì. Wàá wọ àwọn aṣọ tó wà skimpy dáadáa tó yẹ pé tó bá wọ̀, orí ọkọ ẹ máa tanná lẹ̀. Wò ó, tó bá má jẹ́ kí n land sórí ìtò wọ̀ yìí kò lè mú ọkùnrin.
Ẹ ṣebí lè kọ́, ṣebí tí bá ti délé, tí bá ti bọ́ṣọ, nǹkan tó wà nísàlẹ̀ ló máa matter.
Ṣé ó dìgbà tó bá ṣẹ̀ bọ́ṣọ kó tó wo nǹkan tó wà nísàlẹ̀? Tó bá wọ skimpy tó ṣe báyìí, ó rí.
Daddy.
Bó ṣe báyìí, ó rí. Ó wá sọ pé ẹ tó bá ṣẹ̀ bọ̀. Àní kó má lè lọ bí iṣẹ́, tó bá rìn lọ báyìí, tó rìn bọ̀ báyìí, kó jẹ́ pé orí ẹ, gbogbo orí ẹ máa ṣe gìṣ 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 gìṣ. Nǹkan tó jẹ àwọn ọkùnrin nìyẹn, my dear, nǹkan tó jẹ wá nìyẹn.
Wọ aṣọ yìí wọ́n ju àwọn aṣọ yẹn lọ.
Wíwọ́n kọ́ la fẹ́ jẹ́ o. Tó o bá fẹ́ kó lé, wíwọ́n kọ́ la fẹ́ jẹ́ o. Ìgbà tèmi fẹ́ yẹ ẹ, gbójú síbí kò wò mí dáadáa. Ìgbà tí ń fẹ́ yẹ ẹ, ó ní tó ń wọ̀ lọ sí kíṣìn, ó ní tó ń wọ̀ tó bá fẹ́ wẹ̀, ó ní bó ṣe ń ṣe sígbà yẹ báyìí. Tó bá fẹ́ gbóúnjẹ wá fún mi, ó ní bó ṣe ń bend down báyìí tí máa rí gbogbo kinní. Ìgbà yẹn ló ń jẹ́ máa lọ tára máa ó máa ara mi máa jí, ara mi máa sọjí. Wò ó, sọjí ara ẹ.
But
Ìyẹ́ ẹ, mo lè káyé ìgbà tó ń kàtíkè. Tóun bá pa á tún wọnú yàrá, á tún lọ tún kùn. Lọ́wọ́ àkànṣe sọ́ra
I have to look responsible for my husband. Mi lè wọ́rọ̀ àwọn aṣọ yẹn mọ́, mi ti wọ̀ wọ́n kọjá, Daddy. Mo ti kọjá gbogbo level yẹn, I'm a married woman.
À ń bẹ̀ sòótọ́ ọ̀rọ̀. Ó ń sọ fún wa pé you are a married woman. Ẹ́ ó look bó ṣe ń ṣe yìí, òun ṣe bí ìyá ni. Òun ṣe bí ìyá, wọ́n máa gba bọ́ ìmọ̀ ẹ lọ́wọ́ o. Wọ́n máa gbà mọ́ ẹ lọ́wọ́ bó ṣe ń ṣe.
Òótọ́ lọ̀rọ̀ tí daddy sọ. Ojú wo ló married tó sọ̀rọ̀ ẹ di married woman báyìí? Ló bẹ̀rẹ̀ sí máa múra, ló sọ̀rọ̀ ẹ di ìyàwó ilé. I understand, ó wà okay, but ìmúra yìí ni èmi ò get o.
So nǹkan tẹ́ ń try láti fi yé mi ní pé ẹ̀ ń support daddy, àbí?
Mo support daddy. Ah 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 ah.
Ṣé nǹkan tí mo wọ̀ yìí, ṣé kò bu ikùn mi níyàwó lé ni? Òun ni gbogbo nǹkan tó wà nísàlẹ̀, òun ló ń hàn yìí. Ṣó dìgbà tí n bá ṣí gbogbo ẹ̀ sílẹ̀, kí n gbé gbogbo ẹ̀ síta, ká má mọ̀ yàtọ̀ láàárín ẹni tó ti marry àtèèyàn tí ò tí ì marry? Ṣó dìgbà yẹn?
Wo wo wo, ṣe wà ní tèmi tèmi o. Sórí nǹkan tó wọ̀ yìí, kò sí nǹkan tó bá dùn bẹ́ẹ̀.
Wo àdá fún ẹ, ó ṣí ọ̀rẹ́ mi. Thank you.
Sórí aṣọ tó wọ̀ yìí, ó buyì kún un.
Àbí?
Ìyàwó lé ni.
I'm a married woman, I'm married.
African woman to be precise. Àti pé yàtọ̀ sí pé ìró àti bùbá tó wọ̀, ó bó ṣe combine yìí, bó ṣe ṣe gbogbo ẹ̀ sí gbogbo ẹ̀ sparkles. Èmi gan jealous ẹ̀, ó look sexy bàjẹ́. So therefore, ọkùnrin tó bá rí room ra báyìí torí ò bá wú, á láti po gàrí fún un.
Ìyẹn ni pé tí ó bá rí nǹkan báyìí tó rí ò bá wú bí gàrí jẹ.
Bí àkàwá gàrí yẹn gbọ̀ngàn fún kó lè wù.
Ó better.
But sweetheart. Jọ torí Ọlọ́run, gbogbo nǹkan tọ́kọ ẹ bá fẹ́ máa ṣe fún un. Ọkọ ló lórí aya.
Ṣé wà? Mo sùn. Ṣé bẹ́ẹ̀ mọ̀ mí? Gúdúgúdú ni mí, mi ò fìgbà kankan túra lẹ̀. Bẹ́ẹ̀ ni, orí tí mo fi ṣèwé náà ló ṣì wà lórí mi. Ṣé wá rí gbogbo ibi tí Ọlọ́run ọba dá ihò sí lára mi, yàtọ̀ sí imú àti etí mi, gbogbo ihò tó kù lọkọ mi ń gbà wọlé. Bẹ́ẹ̀ ni, kí ní lára.
Gbogbo ẹ̀ ló gbé fún ló gbé.
Gbogbo ẹ̀ nírọ̀rùn. Ṣùgbọ́n kò tẹ́ lọ́rùn náà ni. Mi wá mọ̀ bóyá kó má lọ jẹ́ pé.
Kó má jẹ́ pé kí ni, babes, ó máa complain gan. Ó ti bẹ̀rẹ̀ sí máa complain nìyẹn o. Ah ah, ìwọ tó ju ẹ ń dán tí gbogbo ẹ sweet tó ń sexy báyìí. Ah ah, wàláì babes, I wish I'm in your shoes o.
Ah ah, yẹn lọ wo gbogbo sparkles, wo gbogbo green lórí white, gbogbo combination ayé, the land is green.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má pray fún irú ti tèmi. Mi ì gbàdúrà irú ti tèmi fún yín. Bẹ́ẹ̀ ni.
Gbogbo nǹkan tó dáa lára ẹ̀hún ni mo gbàdúrà fún. Gbogbo bàtà ẹ, gbogbo tó wọ̀, gbogbo bíìdì ọ̀hún èyí tí ẹ fẹ́ mi.
Ah, ọ̀rẹ́ mi, you are okay, má complain.
Ẹ wo, ẹ wo, surface lásán ni gbogbo eléyìí tẹ̀ ń rí. Ẹ mọ bí foundation ṣe rí. Kò yé yín, ọbọ mi ń làágùn, irun ara ẹ̀ ni ò jẹ́ kẹ́ mọ̀.
Mo sún, jẹ́ ká dọ̀bọ̀.
Wàhálà, mo fẹ́ jẹ́ ọ̀bọ yẹn, mo fẹ́ máa làágùn, mo fẹ́ làágùn.
Jẹ́ ká di ọ̀bọ báyìí.
Ah, èmi ti di ọ̀bọ báyìí, mo fẹ́ wọnú bàtà yìí.
Làágùn báyìí, gbogbo eléyìí. Babes, sórí ó máa ń da kéèyàn sunkún nínú Bentley ju pé kéèyàn máa rẹ́rìn nínú kẹ̀kẹ́ márúwá lọ. Ọ̀rẹ́ ọ̀bọ wèrè wo ni tó ìgbà gbádùn ló wà jáde kó gbàgbé òṣì.
Èmi ò gbàdúrà irú ti tèmi fún yín o.
Jẹ́ ká exchange.
Mo ti gbọ́.
Jẹ́ ká exchange. Kí ló máa jẹ ọ̀bọ?
Ẹ kúlé. But mo ṣáà gbọ́ pé mò ń kí ẹ.
Woman yìí, ó nójú ni òfin hàn ọ́, ó ní tí òfin gbọ́n hàn. Ó ti kí mi, mo ti dá ẹ lóhùn. Kí ló tún fẹ́? Ṣé ìdán ní kí reply ni? Ẹ kúlé o, mo ti pòṣé o, àti mọ̀ pé mo ti dá ẹ lóhùn nìyẹn.
Ṣé polite way láti dáyọ̀ lóhùn ni kéèyàn pọ̀ ṣe séèyàn?
Wọn kò ní ìrànù yẹn, aṣẹ́wó onírìn ìyà. Ó ti yẹn, wàá wọ àkísà wà ní wọ aṣọ. Ṣáṣọ ló wọ̀ yín. Obìnrin lọ́rùn ọ̀rẹ́ ẹ̀ bọ́n ṣe ń ṣe máa wo ṣe rí. Ó dàbí ẹlẹ́dẹ̀, ọ̀dẹ̀, oníranù, aṣẹ́wó. Máa wò. Máa bó ṣe rí ná. Kí ló kó sí? Máa wò. Àṣìfẹ́ ìyàwó. Ìyàwó òṣì.
Yeah. Why?
Ṣaṣọlá.
I stand for you. I would like to, but I feel like for you.
Kí ni gbogbo nonsense yìí náà? You see I'm busy.
Kí lórin tí mò ń gbọ́ ni? Oya, talk to me, mama.
Yes.
And why you behaving like this? Kí ló ṣẹlẹ̀?
Ṣé mo gé ẹ̀jẹ̀ ni? Woman yìí, mo busy.
Ní sùúrù náà, ọjọ́ wo ló fẹ́ ṣe gbogbo ilé ìdáná?
Kí ni gbogbo nonsense náà?
Now, must I judge you every time?
Ṣọlá, báwo ni? Ah, báwo ni London? Ṣé wàá pa?
Ṣé mi ti ṣe mistake báyìí? Àbí ṣé kò ṣe ọkọ tí mo fẹ́ lélẹ́yìí ni?
You're not serious. Kí ló dé tó fi wò mí bẹ́ẹ̀?
Ó wà tí bá kàn rí ẹ, mo kí mo bí mo ṣe mí. Ìfẹ́ máa ń pa mí bí ọtí. Òní bílí pé bá tí mi ti pàdé mo ti fọtí sílẹ̀. Torí tí bá lọ mu ọtí mọ́ ti ara mi yẹn, ah, mo lè dákú.
I can see that you are in love.
Yeah, sure.
That's good. Ó jà bẹ́ẹ̀.
Òdòdó ayé mi, adùn ayé mi, ìfẹ́ ayé mi.
Yes.
Onítèmi nìkan, ẹni tí mo máa ń rí tí inú mi máa ń dùn.
Wow.
Baby mi, mo máa ń wò pé tí bá rí ẹ ní ọjọ́ kan, báwo ló ṣe máa ṣe mí náà?
Orí mi. Orí mi wú. So happy.
Ó dàbí òdòdó òwúrọ̀ tí omi ti ṣe sí ní ara mọ́jú.
Mm, interesting.
Ó mọ̀ pé tí o bá débẹ̀ láàárọ̀, ó máa rẹwà gan lójú. Bí ọ̀rọ̀ ẹ̀ ṣe rí náà kọ́ mi nìyẹn.
Wow. Orí mi wú.
What are you queen?
I'm a queen, I'm your queen, you know.
But baby, wá ṣe kíní kan fún mi o.
Kí ni ẹ?
Ó dé pé mo lọ iṣẹ́. A máa ní láti lọ sínú bedroom.
Ṣé bẹ́ẹ̀ kọ́ la jọ sùn sí ni?
Mo ń wò pé ilẹ̀kẹ̀ yẹn ti di 6.
Ẹ̀hẹ́.
Mo já mẹ́ta kún un.
Ṣá ní sùúrù, jẹ́ kí ṣóúnjẹ ti fẹ́ ṣe tán, ṣo ti gbọ́?
Bàbá sọ fún mi pé òun lọlé lálẹ́.
Ah, mo máa lọ́lé o. Máa lọ́lé, I have to go.
Àwọn tí mò ń sọ, ah, baby mi, kí ló ṣe ẹ́?
Ó ti ẹ̀ jó mi lọ́wọ́ mi.
Sorry, sorry, ó yẹ kí, ah.
No, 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 no.
Pọ́ọ̀tù yẹn ni.
Ṣé wá jẹ́, ṣé wá jẹ́ tá ò rí inú ara wa, ká mọ́nú ara wa, ìwà tá a máa wò síra wa, ká máa rò dáadáa. 31 days, 31 days.
Ìyàlẹ́nu ní ọ̀rọ̀ bọ̀dá Jọbí jẹ́ fún mi o. Mo fẹ́ lè máa gba ẹ̀gbọ́ because ojú wọn ti tutù ju gbogbo nǹkan tó sọ pé wọ́n ṣe yẹn lọ.
Mo sún. Mo ò ní ìsinmi ọkàn rárá. I've not been happy. Jọbí ò fi mí lọ́kàn balẹ̀, inú mi ò dùn, ó ń gbẹ̀mí mi gbóná.
Sórí gbogbo ìmúra tí mò ń ṣe yẹ́yẹ́yẹ́yẹ́, káwọn èèyàn má bàa mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi ni. Iná ń jó mi lábẹ́, inú mi ò dùn.
Mo understand nǹkan tó ń sọ, but má fún ẹ problem. Ẹ má bẹ̀rẹ̀ bọ̀dá Jọbí ó lókun di. Àmọ̀ràn tèmi ni pé bóyá kó lọ fẹjọ́ wọn sùn mọ́ sí wọn àbí tó bá súnmọ́ wọn.
Ohun èmi náà kì í lọ fẹjọ́ ẹ̀sùn. Àmọ́ kí làwọn èèyàn fẹ́ sọ? Marriage tá a ṣẹ̀ṣẹ̀ ṣe. Ara ń tì mí ni. Kí n bẹ̀rẹ̀ sí ní túdí ara mi síta.
Ohun èmi náà mo ti rò ó pé kí n lọ fẹjọ́ ẹ̀sùn àwọn fámílì àbáwọn ọ̀rẹ́. Ṣùgbọ́n mi ì lè máa túdí ara mi síta. It's too early. Ó ti early jù. I can't.
Calm down. Hey, èmi ò like ẹkún. Ah, kí ni mo sọ sí mi tí sọ̀rọ̀ kankan. Tí mo nǹkan tí mo fẹ́ sọ mọ́ báyìí. Ó ti tó, ó ti tó. Ah. Má ké, má ké mọ́. Don't cry, don't cry now. Ah, kò máa sẹ́ni tó ní problem tiẹ̀. Mi má kò tiẹ̀ sọ tèmi bí advice ni.
What is it again? I'm here, èmi ni. Kí ló dé?
Aṣẹ́wó oníranù.
Àánú oníṣìnà ọdẹ wèrè àṣẹ oníṣìnà ni ẹ. Àṣẹ mo gbé sílé tí mo pè é yàwó. Mo ti sanwó ná, owó ti jóná, ààyè mi. Aṣẹ́wó ni oníṣìnà ni ẹ. Àṣírí ẹ̀ ti tú sí mi lọ́wọ́. Afẹ́fẹ́ ti fẹ́ báyìí, àti rí fún adìyẹ. Ó ní aṣẹ́wó, ó máa kú lẹ́yìn, èyí ló máa kú. Aṣẹ́wó, olúri ẹ̀
Jọ ọkọ mi, jọ, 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 jọ. Ah, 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 Jésù.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́? Ṣẹ́wà, kí ló ń ṣẹlẹ̀? Kò yé mi, mo understand ẹ̀ mọ́. 31 days ló ní ká fi gba betting pé mo àṣírí máa tú sí mi lọ́wọ́. 31 days fẹ́ pé ń sìn, ṣé mo kí mo rẹ́ anything? But now mo fẹ́ bi any question kan. Sọ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan, sọ fún mi náà. Tó bá sọ fún mi, kí lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀, torí 31 days fẹ́ pé ń sìn, kankan ń ṣẹlẹ̀, mo ò dẹ̀ rẹ́ anything. Nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn tẹ́lẹ̀, ìwà tó kò fún inú ilé náà, mo ń hàn tẹ̀, mo fi hàn jẹ ọmọ lọ́mọ ẹ́. But kò sí problem, mo ò ní bẹ, mo ò ní stop betting yẹn. Mo máa kí 31 days yẹn kó pé. Ṣé tó bá ti pé, tẹ́ni tí ò bá ti ṣẹlẹ̀, ah, sí màá make sure pé mo pe àwọn èèyàn. O ti dá lágbọ̀n rí, tó bá ti débẹ̀, wọn máa pa ẹ́. Màá yẹ kó mọ̀ pé mo mọ èèyàn, màá fìyà jẹ ẹ́ gan-an gidi gan. Sórí ìyà tọmọ yẹn jẹ ńlé, o máa jẹ double ẹ̀. Mo máa pe ọlọ́pàá fún ẹ, máa pe sójà fún ẹ, mo máa pe lọ́ọ̀yà fún ẹ, o máa jẹ double ìyà yẹn. Ṣé bó ṣe ń wò mí, o ò ní lè wojú mi mọ́. Màá make sure pé wọ́n á fìyà jẹ wàá ka gbogbo tó wà nínú ẹ̀, wọ́n máa sọ síta. Tó gbọ́ mi sìn ọ̀dẹ̀.
Ṣe wá jẹ́ tọ̀rẹ́ méjì tó ń dára wọn. Ṣe wá jẹ́ tá ò rí inú ara wa.
Sórí gbogbo advice tí mo sún fún ẹ nínú ilé yẹn, èmi ò rí sí o. Advice burúkú ló fún ẹ yẹn. Ìmọ̀ràn tó fún ẹ yẹn ò dáa, kò help ẹ, kò help home ẹ. Sórí babe, ṣó fẹ́ kú tọrọ? Àwọn Yorùbá máa ń sọ wípé pátápátá báyìí lèèyàn fọ́jú, kú mọ́ kú mọ́ là ń dẹ́tẹ̀, ojú àfọ́fọ́tọ́ ìjà ló máa ń dálẹ̀. Sórí tó o bá tètè lọ bọ́kọ ẹ, kó pè ní tùbínú òbí bí ọkọ síyàwó, kó dẹ̀ sọ nǹkan tó wà nídìí ọ̀rọ̀ yìí fún un bí ìgbà tó fẹ́ dájà alẹ́ ní o.
Ṣé yẹn máa work by?
Ah, babe, tó bá gbọ́ lẹ́nu ẹ̀, kó wá bá kàn kúnlẹ̀ fún dé lóru ló máa pè ní, àbí ó jẹ́ kó máa rẹ̀ lọ́sàn-án kankan, pé kó sọ fún pé ọkọ mi o, báyìí báyìí o, nǹkan báyìí ṣẹlẹ̀ o, ìgbà ìmọ̀ ni o, ó máa understand. This guy loves you.
Àdẹ̀fín pò máa gbọ́.
Ó máa gbọ́. Ah, tí ẹ̀dẹ̀ ni mò ń ṣe o, torí ah, nǹkan tí mo gbọ́ yìí, ah.
Kí ló gbọ́?
Gbọ́ bí tí ọkọ ẹ̀ àtọ̀rẹ́ tó ti ń sọ fọ́rẹ̀ pé bó òun máa sá kúrò nílé ní òun fẹ́ travel on the 31st, kíní kan on the 31st dẹ̀ ló pè. Ṣé nìkan ni 31st?
Nínú ìdè fẹ́ kí òun mi dàrú ni o.
So ó dáa kó gbọ́ lẹ́nu ẹ ju pé kó lọ gbọ́ lẹ́nu ará àta lọ. Ó dẹ̀ ṣé ó dẹ̀ kó dẹ̀ ti ń gbọ́n kó ti ń feel nǹkan kan, tètè pé kó sọ fún.
Táìmù ló ń travel?
Ó ti pẹ́ lálẹ́ yìí ní báyìí sí. Ó ní láti sọ fún.
Jẹ́ tètè wá máa lọ́gbọ̀n.
Tètè lọ, má dá yẹn Ah, má tiẹ̀ má dágbére fún, tètè má lọ.
Bá mi dágbére fún.
Mi ò ní lè ṣe é ṣùgbọ́n. Ló ṣe ó fẹ́ má rí wá máa mà.
Èṣù má nágbára kò ní gbàlà o. Àṣìṣe lágbàá ni mo ṣe sárábìnrin. Olórí burúkú ọ̀rẹ́ ènìyàn ni ìyàwó mi ní. Ǹjẹ́ mi ti ṣe Ọlọ́run ọba sí ìwà tí mo hù sí ìfẹ́ mi? Mo ti ṣe aláìṣẹ̀.
Pé kí Ẹlẹ́dàá arábìnrin kó dáríjì mi. Kí Ọlọ́run Elédùmarè kó lè yọ́nú sí mi. Ìfẹ́ mi, ayọ̀ mi, I miss you. I miss you. I miss you.
Baby, baby.
Ìyàwó mi.
Jọ̀ọ́, nítorí Ọlọ́run, ọkọ mi. Mo ti ṣẹ̀ ẹ́, dáríjì mi nítorí Ọlọ́run.
Ìyàwó mi, dìde dìde, ó ṣẹ̀ mí. Èmi ni mo ṣẹ̀, ìwọ ni kó dáríjì mi.
Irọ́, má tún máa díbọ́ fún mi, èmi ti ṣẹ̀, èmi ni mo ṣẹ̀. Mo mọ̀ pé ó ká mi lọ́jọ́ yẹn.
Níbo?
Níjọ́ yẹn ní Ìbàdàn tó kọjá lẹ́gbẹ̀ẹ́ wa tó lọ sí restroom yẹn. Mo mọ̀ pé orí mi ò kàn ṣe bẹ́ẹ̀ ni pé orí mi ni. Èmi náà kọ̀ act bẹ́ẹ̀ ni pé mi ì rí ẹ nítorí pé mi ì fẹ́ kó díjà lẹ̀ láàárín wa. Ṣùgbọ́n at this junction nísìnyí, ilé ayé ti sú mi, ilé ayé ti sú mi. Mo ti fi ilé ayé ní mí lára. Mo mọ̀ pé nǹkan tó ń dúró dè ní kí n wá jẹ́wọ́ fún ẹ. Mo dẹ̀ ti ń jẹ́wọ́ fún ẹ báyìí. So please just forgive me. Ká padà sí bá ṣe wà tẹ́lẹ̀ ká tó marry, please.
Ah, why? Why? Kò yẹ kó jẹ́ ní. Kò yẹ kó jẹ́ ní. Why today?
Uncle Jobi,
Yeah,
ẹ má bínú pé mo take time yín o.
Kò sí problem.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ṣe rí ọ̀la.
Okay.
Ọ̀la tá a mú yọjà tá a dá yẹn, ọ̀la máa dé. Nǹkan tá a fẹ́ ṣe, a máa ṣe láyọ̀ àtàlàáfíà.
Àmín Ọlọ́run.
Nǹkan tó a máa wá rí jẹ́ pé nǹkan tá a máa rí tó máa fi jẹ́ pé nǹkan tá a fẹ́ ṣe lọ́la yẹn àní ríṣẹ́ Ọlọ́run jẹ́ ká rí.
Àmín, àmín, ó ṣe dẹ̀.
Ẹ̀yin ìyàwó náà dẹ̀ ní mẹ́ni.
Àmín, àmín yẹn ló ṣe pàtàkì. Wọn ò lè wait.
Àmọ́ there is something important I want you to know.
Yeah.
Ṣebí ó ní nǹkan kan tó wà very very important tí mo fẹ́ bá yín sọ.
Okay.
Ṣẹ̀dẹ̀ wá mọ̀ pé the reason tí mo fẹ́ fi sọ̀rọ̀ yìí fún yín ni wípé apart from pé ẹ jẹ́ fiancé ọ̀rẹ́ mi, you are a very nice person to me. At least mo ti mọ countless times tí mo ti wá bá yín fún help tẹ́ẹ̀dẹ̀ tí ẹ ṣe iyèméjì tẹ̀ ti help me.
Ọṣẹ Ọlọ́run.
So bẹ́ẹ̀ ṣe wà yẹn sìn ẹ ti bí ẹ̀gbọ́n ni mo mú yín. So mi ò dẹ̀ lè rí nǹkan tó máa fẹ́ pa yín lára kí n má sọ fún yín.
Bí ti báwo ni?
Yes. Ṣe rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín yìí? Another reason I am telling you this is because mo ti gbọ́ nígbà kan ta hang out pẹ̀lú àwọn ọ̀rẹ́ yín tó ti máa fi ń ṣeré pé ah, tó bá wá ẹni tó jẹ́ pé ó lè fi ọ̀rọ̀ sínú, tó lè act, tó lè pretend pé yẹn ni.
Tó bá jẹ́ tìyẹn ni Ọlọ́run fi ràn mí wá látọ̀.
So ìgbà tí mo ti gbọ́ ẹ̀, mo ti wá wò pé ó máa dáa kí n sọ̀rọ̀ yìí fún yín because tí mi ò bá sọ fún yín, ẹlẹ́dàá yín gan máa jẹ mí níyà. But ọ̀rọ̀ tí mo tún wá fẹ́ sọ yìí náà, mi ò ní fẹ́ kó tẹnu mi jáde.
Why?
Reason is that ọ̀rọ̀ yẹn kọ ìyàwó yín, that's my friend.
Are you serious?
Yes. Tí ó bá ti ẹnu ẹ̀ jáde ló máa dùn. Because tí n bá sọ pé kí n bá sọ sìn, á fẹ́ dàbí irú àbá dàbí pé bí mo fẹ́ ba ọ̀rẹ́ mi jẹ́ or something. But òun ló máa dáa kó sọ. Kó má dàbí ẹni wípé ajẹgbodò ara mi mò ń wẹ́ni kúnra. Ẹnu ẹni tó ti dùn gbọ́ jù lè máa gbọ́ lẹ́nu ẹ̀, which is my friend, your wife to be.
Omi ìyàwó mi tí mo bá ṣe wedding
Of course, of course.
Why do you sọ fún mi látijọ́ yẹn?
Ẹ wo, ṣe rí ọ̀rọ̀ yìí kàn yín gan o. Àti ó kàn yín gan báyìí ni ọ̀rọ̀ tó lè jẹ́ pé tẹ́ bá gbọ́ ọ̀rọ̀ tó lè harm yín ni. Ṣé wàá rí ọ̀rọ̀ yìí, àṣírí ni o. Kò ní í sọ àfi tẹ́ ẹ bá push ẹ̀.
Wow.
Good, ibi tí mò ń lọ gangan lẹ́dẹ̀ yẹn. Ṣe the only way you can push her is, ṣe rí lẹ́yìn gbogbo ìgbà tá a bá ṣe gbogbo nǹkan tá a fẹ́ ṣe lọ́la tán, láti ọ̀túnla lọ, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, láti ọ̀túnla lọ la máa bẹ̀rẹ̀ sí ní kà just for 31 days.
31 days.
31 days, yes. Ṣé 31 days ní, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, fọlọ́run bẹ̀yìn, ẹ jọ̀ọ́ máa fọ́ọ̀rẹ́ mi ní attitude nílé.
How? Attitude ti báwo?
Like, ẹ mọ̀ náà, ẹ mọ̀ bọ́kùnrin ṣe lè fóbìnrin attitude náà, máa treat her, don't be nice to her, do some funny things, you know, the attitude. Oh no, ní kẹ́ bá lè mọ Ìdí ọ̀rọ̀ tí mò ń try láti
Ṣé tí bá wá ṣe yẹn ṣáṣírí náà ó lè sọ fún mi báyìí náà.
Kò Ṣẹ́rí, mo fẹ́ kẹ́ gbọ́ fúnra ara yín ni.
Pé ẹnu oníkan là ti ń gbọ́ kàn.
God bless you.
Wow.
And you need to know. Kò ní dá kéèyàn bọ́ tẹ gbélé o. Ẹ ní fọ̀tá ṣèyàwó o.
Àmín.
Ẹ ní fọ̀tá ṣèyọ ọmọ o.
Àmín. Bọ́ á ti pray sí i.
Ẹ ṣe ní sùúrù. Whatever the case may be, for 31 days. Ṣẹ́rí, after ti 31 days ẹ bá elapse, tí ẹ bá rí nǹkan kan àbí tí nǹkan kò bá ṣẹlẹ̀ àbí tí anything tẹ́ bá rí anything tó lè jọmọ́ nǹkan tí mo ń sọ yìí, ṣe rí mọ́tò kékeré tí mo ń lò yẹn, mo máa gbé fún yín. Mo fi ta.
Báyìí kí mọ́tò yẹn ó ti sú ẹ àbí?
Ọ̀rọ̀ kó sún mi kọ́, mo fi ta ni.
Tí bá gba mọ́tò ẹ, mo ní fún ẹ mọ́tò ẹ padà.
Ah, mo ṣú ọ ní kẹ́ bá lè mọ̀ pé mo ṣú ọ ní.
Ó dá mi lójú pé ìyàwó mi ò lè ṣe anything funny.
Alẹ́ mi fi mọ́tò mi, mo fi ta lórí ọ̀rọ̀ ìṣe.
Ó lè tó yẹn?
Yes.
Tí ò bá wá sí anything, tí ìyàwó mi ò ṣe anything, tí mo ò rí anything, tí kankan ò ṣẹlẹ̀.
Ẹ máa gba mọ́tò mi.
Tí bá gba mọ́tò yẹn, mo ò ní fún ẹ padà. Kó lè mọ̀ pé ìyàwó mi ò ń ṣe irú kan bẹ́ẹ̀, kò sí kan tó lè ṣẹlẹ̀ sí láyé. Tó bá máa délé mi ló máa kọ́kọ́ sọ fún. Ìyàwó mi love mi ju bẹ́ẹ̀ mi ṣe love ẹ lọ.
Mi ò jiyàn.
Tí bá wá ṣe fún 31 days, kó lè mọ̀ pé kò sí anything tó máa ṣẹlẹ̀. Máa fún ẹ 500,000.
Ok, ẹ ń sọ fún mi sí pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ within that 31 days tó bá bá yín, tí secret ẹ bá leak, ẹ máa fún ní 500,000.
Ìyàwó mi ò lè keep secret.
500,000.
Yeah, àbí keep increase ẹ.
Ah, èmi ò mọ̀, but.
Ẹ máa fún ẹ 1 million.
Ẹ serious?
Kó lè mọ̀ mo yẹ trust ìyàwó mi sí.
A million naira.
₦1 million.
Eh, no problem, láti ta nìyẹn.
Ẹ má gba mọ́tò ẹ o.
I am very very sure. The way you are smiling about this, ó dàbí pé ẹ mọ gravity nǹkan tí mò ń sọ. But it's something very very serious. Trust me.
Ah, ṣé wà ṣé wọ́n ti bà tèmi jẹ́? Baby please, baby please, ṣé wà, ah, ṣé wọ́n tún tẹ̀lé mi débi? Ṣé wà, kí ni mo ṣe fún ẹ?
Ṣé wàá wo ló ba tiẹ̀ jẹ́? O kàn ń kígbe ṣé wàá bá tiẹ̀ jẹ́, ṣé wàá bá tiẹ̀ jẹ́. Ṣé nígbà tí wọ́n ṣe tiẹ̀ ò mọ̀ ni? Ẹ́
Kí ni mo ṣe fún ẹ? Ṣé bó rẹ lèmi àti ẹ?
Wọ́n máa ń sọ wípé àkọ́dá oró kò dàbí àdágbẹ̀yìn. Nǹkan tó ń pè ní kàmáà lélẹ̀. Baby.
Yeah.
Mo rí nǹkan kan lórí fóònù mi. Mo rí alert lórí fóònù mi, orúkọ ẹ̀dẹ̀ ló wà ń bẹ̀.
Alert.
Yeah.
Credit àbí debit?
Credit.
Èló ló wà ńbẹ̀?
₦250,000.
₦250,000. Eh well, mo kàn mo pé kí n ju yẹn sí ẹ kó fi ṣe shopping kékeré kan ni.
Baby. Shopping.
Yeah, shopping.
Oh, darling. You're spoiling me o. Ń bà mí jẹ́ leléyìí. Àwọn yìí pọ̀.
Ó ń bá ẹ jẹ́. Ṣé ló máa wò mí kó mọ bó ṣe rí sí mi? Sórí plan tí mo ní fún ẹ, ó kọjá ká máa sọ̀rọ̀ ₦250,000. Owó kékeré ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Sórí tó bá kàn lè agree bá ṣe jọ ń lọ yìí, kó kàn pinnu pé okay, finally ó fẹ́ wọnú ilé mi wá kó wá máa gbé, meaning pé mo fẹ́ àti ìyàwó mi. ₦250,000 is like 1% of plan tí mo ní fún ẹ. Yes o. No, no, ó mọ mo ṣe love ẹ tó. Torí ìfẹ́ tí mo ní sí ẹ kọjá a kàn máa sọ pẹ̀lẹ́ ẹnu pé I love you, I love you, I love you. Plan tí mo ní ni pé kí n bá ẹ jẹ́ pátápátá. Sórí ọ máa lo language kan tó máa sọ pé èèyàn fọ́, àbí mi ní jẹ́ kó fọ́, ọ máa wàá yọ, wàá yọ as in melt.
I will melt.
O ò ní máa rìn lórí ilẹ̀ mọ́. Jet ló máa fi rìn. Tó bá fẹ́ lọ sí ìta mẹ́, jet ni.
Now you are exaggerating.
No, no, no. Mo ṣe wish ní mi ṣeré. Tí bá ní $50 million, mo ready àti fún ẹ ní 49.9 nínú ẹ. Bẹ́ẹ̀ni, because olóríire ni ẹ. Tó máa ti ń sọ pé olóríire dà, wọ́n kàn sọ pé èmi lolóríire, because tí n bá fẹ́ tán, nǹkan tó máa ṣe fún ẹ, tó bá, in fact, o ò ní mọ̀ pé yàn ni ẹ mọ́. Ọlọ́run.
Thank you so much, darling. I am very, very grateful. As a matter of fact, mi mọ nǹkan tí mo ṣe. I mean, mi mọ nǹkan tí mo ṣe tí mo fi deserve ẹ. But God bless you.
Wàá rí, wàá mọ̀ very soon. Wọ́n fẹ́ mi náà.
I love you.
I love you too.
Thank you.
In fact, bóyá kiss me yẹn, mo lè fún ẹ ní 1.5. Ṣé mo kí n kàn ṣá? Kí
Kò gbọ́ pé o lóyún.
Kí ni?
Pé o lóyún àsìkò lóyún fún mi.
Kí ló máa ṣe?
Níjọ́ yẹn pẹ́pẹ́yẹ ẹ̀ àpọ̀mọ́. Pẹ̀lú ẹni bímọ kan á bímọ bíi 12. Ọlọ́run.
Baby.
Kí ni ẹ?
Ó lọ́rọ̀ kan tó wà important tí mo fẹ́ bẹ̀rẹ̀ sọ. Ṣètò.
Kí ni?
Nǹkan tó ṣẹlẹ̀.
Kí ni?
Àwọn ọ̀rẹ́ mi ni. Tí ń sọ látọjọ́ ọjọ́ pé ẹ ní pípẹ́ sí o, àwọn èèyàn tí mò ń fẹ́ o, àwọn kan máa ń gbórúkọ ẹni àwọn tí mi tẹ o, pé ṣé mi fẹ́ introduce ẹ sí wọn ni. Wọ́n ní pé.
Ah. But kí ló wrong tó bá introduce wọn sí mi? Àbí sókè mi ètò ẹni tó fi ń yangàn ní àwùjọ àbí?
Ah, ah, no now. Actually, ẹ̀rù ló ń bà mí.
Ló ń bà ẹ́ lẹ́rù?
Ah, kọ́ mi fine. Ah, finest. Àwọn obìnrin, I trust wọn o. Ah, kí wọn kọ́ máa lọ da iyẹ̀pẹ̀ sínú gàrí fún mi.
Wọ́n ní sùúrù ṣẹ̀wá. Ṣé àwọn ọ̀rẹ́ tó ń bá rìn ò trust wọn?
Kò ń ṣe bẹ́ẹ̀. Mo ò trust wọn, but one needs to be careful.
Èmi ò rí nǹkan tó wrong nínú pé kí àwọn ọ̀rẹ́ wa mọ̀ mi. Mi ò rí nǹkan tó wrong níbẹ̀.
Actually, mi gan tiẹ̀ ti wá decide pé ó nìkan nínú wọn tó jẹ́ best friend mi. Mo dẹ̀ trust òun some length, so òun fẹ́ mú wá sílé lọ́la kó wá mọ̀.
Jẹ́ kí n mọ ẹ̀ tó kù náà.
Ó máa mọ̀ ọ́ with time.
Dúró, bóyá ń sáà ní sódà kó trust me.
Mo trust ẹ.
Bóyá sọ́kù fún yín. Ìwọ ẹ̀ ó ṣe kò trust. Ṣé ọ̀rẹ́ yìí in fact.
It's fun to be with.
Ẹ kú tọ́jú ọ̀rẹ́ mi. Kí ló dé? Ọkùnrin ló rẹwà tó yìí. Inú mi ti ẹ̀ dùn torí pé mo mọ̀ ń pé ìfẹ́ gidi ló wà láàárín yín. Kì í ṣèfẹ́ gbóná, ìfẹ́ tútù ló wà láàárín yín. Mo dẹ̀ mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀, àtèyí tẹ́ mọ̀ àtèyí tẹ́ mọ̀, gbogbo ẹ̀ lọ̀rẹ́ mi máa ti ṣàlàyé fún yín.
Ah, no, ah, kí fèkàn pọ̀ pamọ́ fúnra wa. Mo ti sọ everything tó ní láti mọ̀, mo ti sọ fún un.
Ah, ó dáa gan ni o, torí pé ìgbà tá a wà ní kékeré yéé.
Ẹ wò ó, sórí ìgbà kékeré yẹn, ìgbà ẹ̀mọ́ ni.
Àbí?
Kò sí nǹkan tí òun ṣe ń gbà yẹn. Kálí ọmọ ni òun ṣe ni but Virgin Mary ló wà ń ta.
Bẹ́ẹ̀ni.
Àbí o.
Ìyẹn ti kọjá, ìyẹn ṣe big deal.
Bẹ́ẹ̀ni o, ọ̀rọ̀ lẹ́sọ̀ o. Tó bá yẹ pé a mọ̀ bí èyí ṣe máa rí ni, a bá ti ṣàna wa dáadáa. Torí ayáǹdì, ayáǹdì gidi gan, ayáǹdì débi ń pé ìdí gan sá fún wa. Ṣé rí èmi ti tèmi, èmi kàn yànjú lásán ni. Ṣé wá rí òun tiẹ̀. Pẹ̀lẹ́, ṣé ó ti drink? Àbọ̀ mi, ẹ wo ayáǹdì gidi. Jù ẹni la ṣé ṣe wọ́n kè? Èmi tèmi ẹ̀kan lèmi lóyún rí ti tèmi o. Bí dẹ̀ ṣe ní báyìí tí mi nídìí ẹ̀ ọwọ́ kan mo proof ni. Ẹ wo ayáǹdì gidi, òun tún wá jẹ́ ẹlẹ́dẹ̀kùn tiẹ̀. Ó kàn máa ń lóyún ṣeré ni, ó lóyún ju tó bó ṣe ní báyìí burú. Ẹ̀bẹ̀ mọ ẹyin ẹdìyẹ èyí tó bá wà ní inú, ẹ bá pa ẹdìyẹ, ẹyin tó máa ń wà ní kékèkékèkékèké yẹn, ẹ pé gbogbo ọmọ ni bó ṣe wà nú ẹ nìyẹn. Ó kàn máa ní párápúrò párápúrò tó bá dẹ̀ ti ní báyìí, à ń waste time rárá rárá fọ́ àti yọ́ dànù bíi jìgà. Ẹlẹ́dẹ̀ ní ayóyún títí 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 tí débi pé ayọ̀ wùn bẹ́ẹ̀ gan sọnù. Bó ṣe wá kàn ní wùn mọ́, mo lè wọ́n pé gbogbo ẹ̀ ló ti sọ fún yín. Lẹ́yìn òkùnkùn lè wọ́n ní ẹni tó bá bímọ ọmọ ló máa sín, ẹni tí ò bí ẹ̀gbọ́n mi ta ló máa sín? Ọmọ ni. Àti pé ilé ayé gan ti dẹ̀rọ̀, àwọn homes wà káàkiri inú street, kò ń ṣètà máa ń wá lọ síbi jìnnàjìnnà, ìtòsí ni gbogbo ẹ wà báyìí. Kẹ́kọ̀ọ́ adopt ọmọ ẹyọ kan ni. Torí bí ṣe wọnú ilé yìí, mo rí pé football field lélẹ́yìí ó tóbi gidi. Ṣẹ́rí gbogbo àwọn kíní toy tẹ tò síbẹ̀ yẹn, kí gbogbo ẹ̀ wá jẹ́ ọmọ kẹ́ adopt wọn lóríṣiríṣi. Ṣé yẹ yín China, Amẹ́ríkà, gbogbo ẹ̀ kẹ́ lọ kẹ́ adopt ọmọ. Kọ́ máa sáré, kọ́ máa wọnú ara wọn, kọ́ máa jáde nínú ara wọn. Football field níbi ó tóbi gidi.
Okay, go excuse me, fẹ́ sáré ṣe mọ́
No problem.
Mo wà comfortable gan ni. Okay. Èèyàn Ọlọ́run ni yín o, bẹ́ẹ̀ ṣe ń ṣe òun ni kẹ́ ṣe máa máa ṣiṣẹ́ gbọ́. Ìyàwó alálùbáríkà.
Tóun kí ló ṣe ẹ́ náà? Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Ṣé wọ́n fi kọjú ẹlẹ́nu kékeré ni? Ewu lẹ́jọ́ wèrè tó ń tó.
Ṣẹlẹ̀ mi rò pé òun rẹ́rìn látẹ̀kùn ni. Ìmọ̀ pọ̀ ń ké, kí ló dé?
Ṣó gbádùn báyìí tó? Ṣé wọ́n béèrè ẹjọ́ ìrìn lọ́wọ́ ẹ̀ ni? Ṣé wọ́n béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀ ní ẹjọ́ tó ń tó kalẹ̀ yìí? Ṣé wọ́n bí ẹ ní fẹ́fẹ́ jọba tèmi jẹ́ ni? Kí ni mo ṣe fún ẹ?
Ó náà ti explain gbogbo nǹkan tó wà ńlẹ̀ fún gbogbo past ẹ̀. Mo dẹ̀ wò pé kí n kín ẹ lẹ́yìn, kí n support ẹ.
Gbogbo ẹjọ́ tó ń tó yìí, ta ló bí ẹ?
Ṣé bẹ́ẹ̀ gbọ́n mi ni mò ń ṣàlàyé ọ̀rọ̀ fún?
Ẹ̀gbọ́n ẹ̀ yẹ́ ló bí. O ṣe. Mo ti gbọ́, mo ń bọ̀.
Ṣé mo ti sọ nǹkan kan tí ò dáa ni? Ṣé bí mo ń try láti bá build home ẹ̀ ni? Orí ṣòro ṣe o.
Baby.
Kí ló sọ? Tuntun ló má tún porúkọ mi mọ́. Adéṣẹwà. Adéṣẹwà. Àṣé ajáde àpẹẹrẹ ni. Tó gbọ́n mi síbẹ̀ mi ò gbọ́n mi síbẹ̀ omi ò tó. So bá kàn máa ṣe lásán ni. Ah, ah. So kòròfo ló gbé wá sáyé. Kòròfo. O kàn ní kùn ni, kò sí nǹkan nú ẹ̀. Ah, ah. Sórí irú orí tó gbé wá sáyé, orí burúkú ni. Orí kí ọkàn ní orí burúkú, orí burúkú. Ó mì pé ìṣẹ̀dá èèyàn látòkè délẹ̀ kò lè dáa fún wọn nìyẹn because orí burúkú ni. Ah, ah. Sórí irú orí burúkú tó wà nígbèsí ayé ẹ̀, tó bá ti ń rìn, anybody gbọ́dọ̀ máa rìn ní straight line pẹ̀lú ẹ̀ because wọn á kó báyọ̀ ni. Ìyẹn ló fẹ́ fi kó bá mi ń sìn àbí? Orí burúkú tí ó gbé wá sáyé tó fi kó bára ẹ̀, ó wá fẹ́ fi kó bá èmi náà. Ah! So ó yọ oyún débi wípé wọ́n yọ wúńbẹ́. Àgbàlagbà àgbàlagbì aṣẹ́wó ni ẹ. Adéṣẹwà, ó fẹ́ bà ayé mi jẹ́. Àṣẹ Ọlọ́run tó máa mú ẹbí dé kí n tó pé ọkọ rẹ wá síbi ìṣá. Káríkò wà ní bó ṣe máa gbé kòròfó wá bá mi yẹn, kòròfó kòròfó. Ó tiẹ̀ ti dàbí ẹ̀kú sí wàhálà. Èmi tí mo rò pé bí aṣọ tí mo wọ̀ lé ní blue pé lucky colour mi ni, tí mo ní kí wọ́n náà wọ̀ kájọ ṣàkọ́ láti ní lọ ìjọ tí má ti wọ̀ èèyàn kú ni. Torí ikú ni, ikú ni, ikú ni, ikú ni. Jẹ́ sọ fún mi fún ẹ kó tó fi lè ṣe mí tí màá fi bẹ́ẹ̀ jà bẹ́ẹ̀ ni pé èmi àti ẹgbẹ́ àbí kó jẹ́ pé tó lè lù mí, mo ṣe wá bẹ́ẹ̀ jà tí màá fi eyín tí màá fi gé e jẹ, tí màá la ẹni ẹdún torí àwọn ó máa bẹ̀jẹ̀, màá dẹ̀ ṣe máa la mọ́ bẹ̀, màá fẹ́ tẹ kó fọ́ kó tó ó tó bú kórí ẹ̀ tó bú ẹ̀ tó bá ti bí ẹ̀dá wọ bẹ̀ mí, tó bá ti bẹ̀ mí kò sọ wàhálà, tó bá fi lè bẹ̀ mí màá nù ẹbí ẹni máa kú tó ní tí irú ẹ̀ rí. Ṣáà máa lọ bí mo ṣe ń wọ̀ máa lọ máa bẹ̀ mí o, ṣùgbọ́n nǹkan tó kéré tó tóbi jù lọ rẹ̀ ṣàpapọ̀ máa lọ ó bẹ̀ mí o, ìfọdúnbà bẹ̀ máa lọ jẹ́ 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 máa bẹ̀ mí o. Má yẹ kí n tán bá ẹ̀ ń bẹ̀ yẹn. Adéṣẹ́wà, má yẹ kí n tán bá ẹ̀ ń bẹ̀ yẹn. Má jẹ́ kí n ṣe Ọlọ́run. Má jẹ́ kí n ṣe Ọlọ́run tó máa fi jù mí sẹ́, tó máa jù mí sẹ́, wọ́n máa pa mí. Má jẹ́ kí n ṣe Ọlọ́run. Ah! Ah!
Ṣé bí mi ti bẹ̀?
Lọ́jọ́ ẹ ògbà tó ṣẹ̀ mí ṣe bó bẹ̀ mí mo gbọ́. Èmi náà dẹ̀ ṣe tèmi padà sí màá dẹ̀ wá bẹ́ẹ̀ sí ọ̀rẹ́ mi má bínú, ìwọ náà dẹ̀ gbọ́.
Baby please, baby please, baby jọ̀ọ́, jọ̀ọ́ ọkọ mi, jọ̀ọ́, yẹ mo kú ọ. Jọ̀wọ́ kí ni mo ṣe fún ẹ? Jọ̀wọ́ kí ni mo ṣe fún ẹ?
Ó wá ń sunkún sí yìí àbí? Ẹkún tẹ̀mí sunkún lọ́jọ́ sí òun ni wọ́n náà ń sun lẹ́yìn yìí yẹn. Bó ṣe jù mí lọ́jọ́ ẹ̀ bẹ́ẹ̀ lọ ló ṣe ń jù wọ́n sìn. Wọ́n fẹ́ ní happy o, ó fẹ́ ní búrọ́ tí ń ṣerú ẹ̀. Ta ló ṣerú ẹ̀ tó mú jẹ gbérí? Ó fọ́ ni. Ó yá ní happy o. Ọ̀dẹ̀. Ẹ̀ẹ́ baby.
Lọ́ra kí o tó sọ̀rọ̀, ẹni tí òun bá sọ̀rọ̀ ọgbọ́n, wọ́n ti ní kò kí lọ bọ̀rọ̀, tó bá lọ á tún padà wá. Ìwà tí a bá